Àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn. Àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn. Bùsáyọ̀ Ìdòwú gbé tuntun dé o, àlejò ọ̀ràn. Àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn. Àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn. Bùsáyọ̀ Ìdòwú gbé tuntun dé o, àlejò ọ̀ràn. You be player, no woman be pass you. Any lady, àfi wíwó. Gbogbo ejò kọ́ ní jíjẹ. Bùsáyọ̀ Ìdòwú ló wí pé o.
Àlejò ọ̀ràn.
Rọra ṣe.
Àlejò ọ̀ràn.
Gbogbo ejò kọ́ ní jíjẹ.
Àlejò ọ̀ràn.
Mr. Player.
Àlejò ọ̀ràn.
Mr. Smart. Àlejò ọ̀ràn.
Kí ló mú?
Àlejò
Kí ló ṣẹlẹ̀? Bàbá Kaduna.
Ẹ bó ni?
Dáadáa ni.
Òkèlè, kí ló ṣẹlẹ̀?
Ṣé kí ló yẹ ìsìnkú lẹ́yìn ẹlẹ́rẹ́ ni?
Ta ni?
Ṣé ẹ̀rọ àwọn tó tẹ̀lé yín ni?
Ta ni tẹ̀lé ọ?
Ẹ ẹ̀yọ́ sẹ́yìn olùkọ́ àwọn àlùjànnú tẹ̀lé yín.
Àwọn àlìjànú tẹ̀lé ọ.
Àwọn àlùjànnú tẹ̀lé yín lẹ́yìn. Ẹ bá kọ́ lẹ́yìn wọn sẹ́.
Buru ubanka, buru ubanka ne suka gaya mun ce wani alijanu, wani alijanu, ba ka da hankali ne, wani alijanu a bayana.
Sẹ́yìn lè rí wọn ni.
Ba bayana, me ne ba a wa lè rí wa. Buru ubanka.
Àfi wíwó. Gbogbo ejò kọ́ ní jíjẹ. Bùsáyọ̀ Ìdòwú
Tí ọba jẹ́ ìgbọ́n wọ́n máa rán yàn lọ sí oko gbèsè.
Rọra ṣe.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà ní pé kí n máa ní sùúrù pẹ̀lú àwọn pípì. Ẹ̀yin lé ní kí n máa hash mọ́ wọn. Bí wọ́n bá ti máa ń jágbe mọ́ wọn ni gbogbo rubbish tí wọ́n ṣe yàn bọ́ máa máa ṣe.
Tí mi bá bá wọn wí, wọ́n ṣe máa response sí mi kọ́ ló máa response. Wọ́n lè máa hùwà tó dáa, ọgbọ́ngbọ́n la máa lò pẹ̀lú wọn. Nítorí pé àfikíṣẹ́ tá à ń ṣe kó dúró. Kò sí ẹ̀sìn. Ọ̀ya, bricklayer mélòó lórí dancer bí kápẹ́ntà mélòó lórí? Nígbà tó ń bá fi ṣẹlẹ̀ tó lọ síbòmí tó rẹ̀ nìkan tó fẹ́ lọ, how you going to do it? Ṣé o fẹ́ bọ́ sórí kíní fúnra rẹ̀, o fẹ́ máa tó block? Ó ti yẹ ẹsìn nǹkan tí mo lè sọ ẹ́ mẹ́rin. Excuse me.
Mo wá wá nǹkan ṣe sí yẹn. Àwọn guys yẹn náà kọ́ stubborn náà ni.
Àbúrò ẹ̀ ló ń pè yìí o. Hello. Ṣàlàfíà ni. Ìyàwó báwo lọ rẹ̀ tẹ̀? Ìyá mọ́ wa dáadáa. Màmá ẹ̀ ń kọ́? Àwọn bá ń gbẹ́gbẹ́ fún gbà yẹn. Sàlámù àlékún. Èmi mọ̀ pé ẹ̀ náà lè máa fi dá o. Ìyá, báwo ni? Ṣé wàá òkè? Ṣé ẹ̀sùn dáadáa ṣá? No, nǹkan tí mo ń sọ ni pé bí a ti máa ń jáde lọ pé máa pẹ́ mo bísí látàrọ̀ ni, àti pé mo ṣe wàhálà lánàá yẹn, ó dẹ̀ pẹ́ mi kí n tó jí right. Ìyẹn ló fà á. Fi gbogbo yẹn lẹ̀ kọ́kànlá rédíò kó obìnrin pa ṣebí kéjò má lọ ni. Ok, èmi ò ráyè pé ẹ̀yin dẹ̀ ti pè é sìn. Báwo ni? Báyọ̀ ó ń bọ̀ nílé. Kí ló dé? Ah, yes, ìgbà tó pariwo yẹn ṣí yẹn ni pé kó má dúró lọ́hùn ni. Ó fẹ́ máa kọ́ gbẹ́kẹ́gbẹ́ ra nìkan bí àbí? Òun ò lè dúró kó òun hustle díẹ̀ lọ́hùn ni. Ó kàn fẹ́ máa náwó nílé àbí? It's alright o, it's alright, it's alright. What's the problem? Ìgbà ló máa dé yẹn? Ok, tó bá ti gẹ́ ẹ̀ ticket, á sọ fún mi. What's the problem? Kẹ́ni wonderful day o. Ọlọ́run wà pẹ̀lú wa. Màá pẹ̀ kí tó sùn. Màá fẹ́ compliment tààrọ̀ yìí, àbí? Àbúrò ẹ̀ ló ń bọ̀ nílé.
Ó ti ń bọ̀ ní báyìí.
Bóun ní yẹ́ ẹ̀ sọ́ sí i. Àmọ́ àwọn mẹ́wàá sọ̀rọ̀ kan, ó ní ẹgbẹ́kẹ́gbẹ́ ló fẹ́ máa kó lọ́hùn yẹn lọ sí ní kó máa bọ̀ nílé. Ó better.
Ẹgbẹ́ òde ní báyìí, ta ló máa lọ gbé lẹ́pọ̀tì?
Wọ́n ti gé ticket, á jẹ́ kí n mọ̀ wá tó máa dé. Àbí?
Kò sí wàhálà, máa lọ gbé.
Àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn. Bùsáyọ̀ Ìdòwú gbé tuntun dé o, àlejò ọ̀ràn. Àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn. Àlejò ọ̀ràn o, àlejò.
Àlejò ọ̀ràn. You be player, no woman be pass you. Any lady.
Ah, Yọ̀mádé, ẹ káàbọ̀ lẹ. Ah, ẹ pẹ̀lẹ́ sà.
Bàbá máa gbé.
Ẹ àfáwọn mọ́sìkì.
Ah, no, a máa gbé lẹ́tà ṣètò orí lọ́nà.
Ẹ.
Okele, àbúrò mi ti máa ń sọ̀rọ̀ ẹ̀.
Àwọn ti wá jọ Wizkid báyìí.
Ẹ so báwo ni alpha, báwo ni bí?
Ah, àwọn ọmọ ti wà lẹ̀, tó bá jẹ́ pé àwọn alábọ́ ó wà lẹ̀, tó bá jẹ́ pé tàwọn aláyà lẹ́pa ọ̀rọ̀bọ̀, medium, smallest and bigless.
Ẹ bó ṣe wà yẹn, òun ló bá wa ṣètò àwọn lẹ́nu àjọsọ. Ó ti yẹ, ó ti bá gẹ́ẹ̀tì mo lè bá kọ́ àwọn lẹ́nu yẹn. Àbí bó ti wà nílé.
Ká má lọ bẹ̀ o. Sẹ́rí wọ́n ti ní ẹ̀fẹ́ dé láti ìlú èbó báyìí. Èmi náà kàn sáré bọ̀ nbí ni torí táwọn èbó bá wá sí kọ́nẹ́rà bí ibi ni àwọn èbó máa ń lọ́ọ̀jì sí.
Kọ́ iṣẹ́ ọ mo gbọ́.
Kọ́nẹ́rà.
Àlùbá dàlú àwàdà ẹ̀ máa ń pọ̀ gan. Ẹ so báwo ni ìyá?
Ah, ó wà òkè, mo ti ní kàn tán AC ẹlẹ̀, òun tutù yẹn yẹn yẹn.
Báwo ni ọ̀rọ̀ tiwọn ṣọ́ṣà lọ tí tó gbà òkè náà? Because sórí bó ṣe báwo mi ṣe wà yìí, ó láti fàájì gan-an.
Fàájì kẹ? Irú ọtí wo lẹ ń fẹ́ tẹ̀ ní rí? Irú ọtí wo? Àìmọye kí wọ́n kọ́ gbé látòrí bájínà tù.
A sọ̀rọ̀ ẹ̀nẹ́sì ò sọ̀rọ̀ bájínà tí wọn ò lẹ́nẹ́sì ò ní bí àwọn tí gidi ló ń ṣe ẹ́, kí ló ń jẹ́ bájínà tù.
Wọ́n jẹ́ pé MC lẹ fẹ́ mu àbí Kókó Zaria, wọ́n wà ní fíríjì.
Trust yẹ, mo trust yẹ.
Yọ̀bá ni ọbẹ̀ tó.
Mélòó làwọn ọmọ yẹn?
Àwọn tó tẹ̀ okùn méjì kan fi pé tí mo.
Mo sọ fún ẹ, mo sọ pé bàbá yìí ṣí ọgàn ẹ àfàyẹ ká máa lọ báyà waste time. Ẹ má yẹ ká waste time, mo wà lọ sí.
Ẹ wọ́n wà mẹ́, wọ́n wà mẹ́. Ẹ ẹyẹ nìṣó máa bá yín. Ẹ mo fẹ́ sáré rí Yọ̀mádé. Yọ̀mádé. Irú kí ló wù yí báyìí? Mo sọ fún ọ, mo ní ọmọ 10 ló wà lẹ́ o, ọ sì ní ká máa lọ bá wọn. Sáà níjọ yanjú ẹ, ó sáà ní àdéhùn èmi àti ẹ.
Mélòó ló pè wọ́n sí?
Àwọn 10 ni.
Sórí inú 10 yẹn, àbúrò mi tó ń wò yẹn, onífàájì ni. Òun máa mú márùn.
Ó fẹ́ sí five sum.
Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí márùn tó kù yẹn? Èmi mo ní gbogbo wọn. So nísìn báyìí, wàá lọ dúró de wà ní mọ́tò.
Ẹ kí lọ dúró de mọ́tò bá wò, ìgbà wo ló bẹ̀rẹ̀ five sum? Ṣé tó bá bẹ̀rẹ̀ mú five, wọ́n ló mú five? Nígbà tó ní kémi lọ dúró sínú mọ́tò, ṣé kémi mọ bá sí àrìn òròjọ́ ni àbí ta ni mo fẹ́ lọ bá rojọ́ mbẹ̀?
O lè lọ bá salẹ́sà mọ́tò rojọ́.
Ah, sálẹ́sà tó gbóná.
Ọ̀gbẹ́ni wa lọ fi rúùmù wọn wá jáde kó jẹ́ ká.
Yọmọdé èmi ò bó tiẹ̀ sí rúùmù kan àtọmọ kan jẹ́ ló bẹ́ẹ̀ o. Mo mú sáìsì mi sínú wọn o. Mo mú sáìsì mi sínú wọn o.
Honestly, pariwo yíyá ẹ̀mí tí ẹ ṣe. Ṣé mo fẹ́ ẹ̀gbọ́n ẹ̀yìn iṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀yìn mò ń jẹ tẹ́lẹ̀? Mo dẹ̀ rí pé ẹ̀gbọ́n ò lówó lọ́wọ́. Ìwọ ló ń rìn, ìwọ ló ń broke. Ìwọ ló lè sanwó mi, ẹ̀gbọ́n rẹ̀ kò lè pè é. Mo ṣe rò pé kí n switch wá sọ́dọ̀ ẹ̀.
Ẹ̀gbọ́n mi ya wèrè, mi máa ń fowó sáwọn lápò.
Mo mọ̀ náà.
Ṣo ní mọ́tò? Ṣo lè wá Evoque? Ṣé ìtẹ̀ máa mọ̀ nǹkan tó ń jẹ́ Evoque?
Baby, what
Ṣé mọ̀ nǹkan tó ń jẹ́ Evoque? Tó bá ti dọ̀la, máa pe Alan Swag, máa pe 606.
Ṣe irọ́. Benzema.
Irú mọ́tò wo ni wọ́n fẹ́?
Kò sí mọ́tò tí mi ò ṣùgbọ́n àwọn ọmọ àtàpàtà dìde báyìí. A ní choice. Arìndìn.
Ṣo fẹ́ sí class?
Anyone tó bá ti fún mi baby.
Ṣo mọ̀ sí class, ṣo mọ̀?
Mo máa mọ̀ olódò. Ọmọ kẹ́lẹ́kẹ́lẹ́ mi gbé gbogbo mọ́tò yìí.
Máa fọ́ báyìí jẹ.
Yé!
Ah! Kí lọmọ yín Yé!
Yé!
Ooo ah!
Máa ṣeré fún ẹ, àyà ajá.
Àwọn ìyá pààyàn.
Benzema.
Àwọn ìyá pààyàn.
Benzema.
Yé!
Benzema.
Ah!
Benzema.
Ah!
Benzema.
Mo ò lọ sálabámà mọ́.
Benzema.
Pààyàn sékòó yìí.
Jàre.
Pààyàn sékòó yìí. Ṣé wọ?
Benzema.
Wọ́n máa pè máa èmi wọ́n máa gbé Evoque yẹn dé lọ́la.
Àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn. Bùsáyọ̀ tó wú pé tuntun dé o, àlejò.
Ẹ ó tiẹ̀ da, ó ti da, ó ti da báyìí. Mo ti rí yín, mo ti rí yín náà ní kẹsẹ̀ dira yín mo. Yọ̀mádé, ìwọ, ah, mo dáràn. Ọ̀dàlẹ̀ ni o, ìwọ àtàbúrò rẹ, sẹ́tọ̀rí pàbúrò rẹ dé láti ìlú èbó, ìwọ sáde ń wà nù. Ẹ ṣebí àní tẹ́bá ti fẹ́ jayé o, àjọ jayé ni o, àjọ mọ̀ sáyé pọ̀, àjọ ọ̀run ọmọ lẹ́nu ni o. Ìwọ wá sáyé lẹ́yìn mi, sẹ́tọ̀rí polo wèrè tá ẹ fún mi tí mo ń wọ káàkiri. Ọ̀dàlẹ̀ ni ọ́, ọ̀dàlẹ̀ ni ọ́. Kíni?
Kí ló ṣe ẹ̀ náà?
Tí kíni fi ṣe?
Ṣé òyìnbó tẹ̀lé wa?
Nígbà táwa wà lótẹ́ẹ̀lì nǹkan, ẹ̀yin jẹ́ ìpàdé tábà wà lótẹ́ẹ̀lì ní kéèyàn máa dalẹ̀ yẹn ni. Ayé ẹ̀yin ò ní dá.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù.
Ṣé kí lọ wọ̀ yìí? Gúúsì tí bá gbọ́ ní blo gúúsì rẹ̀ ó sì di Adidas. Àbórí eléyìí ò pé ni. Sẹ́yìn ẹ ti tẹ́ o, ẹ ti jẹ́ tán ẹ̀yin méjèèjì. Ṣé ẹ kẹ́yìn dánwó wú lẹ́yìn mi?
Òkèlè, ṣé o mọ̀ pé embarrassment ni náà? Àwọn èèyàn lè máa bọ̀ kọ́ máa kí ló ṣe ẹ̀ náà?
Kí ló ṣe mí? Ẹ̀yin dánwó rú. Ẹ ti sọ mí dé jẹ́ ti wèrè.
Bẹ́ẹ̀ sì wáyé nǹkan tẹ́ ṣe o, penalty yín tẹ́ gbà 20,000 èèyàn kọ̀ọ̀kan.
20,000 owó kìíní.
Wọ́n wà rún wọn lẹ́yìn mi, wọ́n jẹ́ gbọ́.
Wọ́n fẹ́ gba 20,000.
Ẹ.
Ó dàbò ti já wèrè. O fẹ́ gba 20,000 bí? Wọ́n ti ń bá mi ṣí ẹ. Ẹ wọ́n yẹ ká máa kúrò ní bá jáde.
Ẹ.
Ẹja máa lọ jáde.
Yàwálé. Hey!
Ẹ má bínú, ẹ ní sùúrù.
Kẹ́mi ní sùúrù.
Mo rí tẹ bínú báyìí, tẹ máa pààyàn lẹ́rìn, ẹ má bínú.
Ah, èmi fẹ́ pààyàn lẹ́kún ní báyìí o. Ọ̀rọ̀ owó ni mo fẹ́ pààyàn lẹ́kún ni o.
Ẹ wá náà.
Kí ni?
Ẹ wá.
Mò ń gbọ́.
Kò ṣe lówó lẹ fẹ́.
Owó ni o, owó ni o, owó ni o.
Torí owó yìí náà ló dà máa fún yín lówó.
Owó tẹ àwọn yẹ káwọn ọmọ fún mi.
Máa fún yín lọ́pọ̀ ẹ̀. Kí ló ń ṣe báwa fi lẹ ṣe ń pariwo?
Ṣé wọ́n lè lọ ọ̀sẹ̀ kan pẹ̀lú Ṣé wọ́n lè lọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yín bí?
Ó tẹ̀ máa ń ṣẹ̀yìn ara Nàìjíríà yìí. Ló dé, ẹ ní sùúrù.
Èmi náà tiẹ̀ lọ́mọ kan tí mo fẹ́ gbọ́, àbí owó room ni ò sí. Nǹkan tó ń bí èmi nínú, ẹ̀yin wá jayé, wá gbádùn bí amúrọ̀bà.
Ṣé fẹ́ sun bí fọ́sẹ̀ kan kí n sanwó ọ̀sẹ̀ kan fún mi, tẹ́ bá jẹ́ kí inú bí mi, ṣé fẹ́ sun bí fọ́sẹ̀ kan?
Àwọn olè mi kò lè ọ̀sẹ̀ kan sí wá jẹ́ gbà láì jẹ́
Ẹ má worry, máa fún yín lówó.
Ọmọ onírun gold lọ́rùn ni àbílẹ̀ tó wọ white?
Òun náà ni mi, ẹ̀yin mo gbà ó lé ọwọ́ kan náà ni mo ṣe.
Tó bá ń gbọ́ àǹtí ẹ mẹ́yìn wá o, ìwọ ni gbogbo ẹ kọ́ mọ̀ wẹ́ ó yà sọkọ sọkọ, ó yà sọkọ bí ebi.
Mi mọ bí ọ̀pọ̀ ti rí bọ̀bọ̀ yìí.
Jápa. Owó yìí ni wàá lọ fún mi lówó, wàá lọ fún mi lówó nù.
Baby, came back from US because of you.
Mi ò trust ẹ.
Ní sùúrù, ó ní àwọn white ló pọ̀ tó ti bá mi sọ, ó ní àwọn ọmọ tó ń disturb me.
Ṣé fẹ́ sọ pé láàbúrò tó ti wá yẹn ò láwọn white ẹ ó ń take care, tó ń tọ́jú ẹ̀, tẹ́jọ́ love ara yín? Ah, wọ́n wá sí Nàìjíríà wá pé torí mi ló wá wọ́n. Mi ò trust ẹ, mi ò trust ẹ.
Sórí ìgbà tí mo wà ní Alabama, wọ́n kàn ń lọ ara wọn ló ń love, èmi ò love wọn because mo ní Deborah mi lé, so kí ni mo fẹ́ máa love fún wọn? Why tó ṣe ń ṣe báyìí? Ṣó fẹ́ kí lọ́ múlẹ̀ fún ẹ tó máa fi believe pé mo nífẹ̀ẹ́ ni?
Múlẹ̀, ah, percussion ní múlẹ̀ máa ń le gan-an. No, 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 mi fẹ́ kó múlẹ̀. I'm sorry. You know I love you and I don't want to just cheat on you. That's why.
Mi ò lè fi ẹ́ lẹ̀ ọmọ.
I'm sure.
I love you. I came back because of you. Mi ò ní láti máa tún sọ fún ẹ. Baby.
Mr. Player, Mr. Smart. No be every food man dey chop o. Rọra ṣe o. Àlejò ọ̀ràn wá. Àlejò ọ̀ràn bẹ lóde. Bùsáyọ̀ tó wúlò wí pé o. Òkè rọra ṣe. Àlejò ọ̀ràn bẹ lóde. Bùsáyọ̀ tó wúlò wí pé kí wí pé. Táíwò Hassan ó kópa níbẹ̀. Rọra ṣe. Gbogbo ìjòkó ní jíjẹ. Mr. Player, Mr. Smart. No be every food man dey chop o. Rọra ṣe o. Àlejò ọ̀ràn wá.
Tí mi bá kúlẹ̀ ńkọ́, ṣé kọ́ ọmọ jẹ́jẹ́ àti kan ní wọ́n fẹ́ yà orí pọ́nì láìka ẹyọ kan bí tí n kò mọ. Kájà sọ pé lè yóò gbọ́n ṣe lákàyè tí o lè direct ẹ kó sọ fún pé bí wọ́n ṣe ń ṣe kọ́ ni. Láti ìgbà tó ti lọ gbé ní airport tó ti dé báyìí, mo ṣe mo fojú mi kàn. Just call me on phone pé, ah, lágbájá ti dé o, ẹ ó dé ló ń fẹ́ láti báyìí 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 báyìí. There's nothing bad in that. Since then mi ò tí ì fojú mi kàn ara tọ̀ ẹ wá ń bọ̀ ẹ̀ lẹ́sìn.
Ẹ̀gbọ́n mi, bó ṣe dé láti ọ̀hún yẹn ló sọ fún mi pé òun fẹ́ relax. Ó ló jẹ́ kí n wó hotel kan fún kó tẹ̀ relax ara ẹ̀.
Ok, comfort tó fẹ́ rí nínú hotel yẹn ojú tún lé mi báyìí lọ. Mo ń bẹ̀rẹ̀ ni o, comfort tó fẹ́ rí ní hotel ojú tún lé lọ. Àbí ìyàwó kan wà tí mo gbé sílẹ̀ báyìí kábàá ní bóyá ẹni ẹ máa dàrá mu àbọ̀mọ̀ kọ̀ọ̀lá ń tọ́. Don't talk to me. Òun wọ pé bóyá o ti ga àgbá kan tí n bá gbá ẹ ní etí, ẹsẹ̀ atánlẹ̀ ni wọ́n jẹ́ jẹ́tì. So abájọ tí yẹ ẹ tiẹ̀ láti US pé kó máa bọ̀ nílé. So ìrìn ńlá tó rìn lọ́rùn ni ẹ̀yin náà tẹ́ ẹjọ́ rẹ̀ bẹ́ẹ̀ the same feather.
Ẹ má bínú sá.
Keep quiet. Kò yà mí lẹ́nu, ìwọ ni ìwọ, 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 ìwọ gangan. Má ṣẹ̀ mí o.
Má ṣe mi o.
Bàbá mi lẹ́gbọ̀n.
Ọmọ ẹwà, èmi, I no dey enter, me I dey go my house be that.
Tẹ̀lé mi, calm down.
I dey go my house, I no fit enter. Your pale just dey para anyhow, which level? Omo Drake, you wan stay? I dey comot. Abeg, I dey comot.
Ah, Dre, leave me.
Deborah ti pa mí. Ìwé mo ní kó lọ kà, oyún ló gbé wálé. Oyún ló gbé wálé fún mi. Sàtífíkẹ́ẹ̀tì ńlá gbàǹgbà ló gbé wálé. Deborah, ó ti ẹ̀rọ àdágbé àdáfà mi lórí ẹ̀, kò lè ṣoríire látijọ́ ìdí mò ń sáká, kò lè jẹ́ èèyàn. Mò ń rán ẹ lọ sí school, kò lọ sí school, lọ gbóyún wálé fún mi. Deborah kò tún wá sọ fún mi, ará àta ló tún wá sọ fún mi pé ìyá Deborah, mi rí pé Deborah ti change. Ìṣàkíyèsí ni wo Deborah, Deborah, ah, Deborah. Ah.
Deborah, ìwọ ní oyún. Deborah, o tún ní àyà ní oníwájú mi, òun sọ fún mi pé ẹ mo ti lóyún sà. No, ṣé ok, wọ́n ní kó lọ kàwé. Next thing ni pé o wá fi oyún present àǹtí mi, àbí? No, just tell me. Ẹjọ́ tó lọ, ẹjọ́ egbèrè wo ló fún yín lóyún?
Boyfriend mi ni.
Irọ́, kò yẹ jẹ́ girlfriend yẹ.
Boyfriend yẹ. Boyfriend yẹ.
Àǹtí mi wọ.
Ah,
Ṣé o ti sọ fún ẹ tó fún ẹ lóyún ìsìn pé o ti ní oyún o? O ti sọ fún pé o ti ní oyún.
O tún sọ pé mi náà.
Wo bí ṣé mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo tó bá ti kúrò ń bí, ó ṣe kí ni kò lọ bá jẹ́ kó mọ̀ wípé wèrè tẹjọ́ ń bára yín pò, ó ti ní oyún fún. Lẹ́yìn yẹn, ìwọ àti ẹ̀ kẹ́ ṣe kí ni kí ẹ wá rí mi. Àǹtí mi, fẹ́ kọ́ balẹ̀ o, ẹ fi èmi àti wọn sílẹ̀.
Máa mú wá yọjú sí mi sá.
Wàá mú wá, wọ́n tiẹ̀ máa mú wá. Wọ́n ní kó lọ sí school.
Kó lọ kàwé.
Kó lọ ka ìwé. Next thing fún ẹni pé kí wọ ẹ ẹ máa sọ nìyẹn. Àǹtí fọkàn balẹ̀ o, you understand? Mo ti sọ fún, mo dẹ̀ bí ẹ̀yẹ́ máa wòran. Kó sọ fún ẹni tó fún ẹ ní oyún, ìwọ àti ẹ̀ kẹ́sẹ́ kí ni kí ẹ wá rí mi.
Máa mú wálé mọ́ mi, ẹ fọkàn balẹ̀.
Ọ̀rọ̀ wọ̀ ní.
Máa mú wálé very soon.
Ojú òun nìkan lọ́wọ́ mi.
Ẹ à tó bá ti wọ owó tó bá ti lóbìnrin yunifásitì, wàhálà ni.
Kó kàwé kó yege.
Sàtífíkẹ́ẹ̀tì ló gbà fún yín yẹn.
Kí ni rubbish tẹ̀ sọ yìí náà? Kí ló mean? Ìwọ dé sí olóyún. For what? Ṣé gbogbo bó ṣe ń bá ẹ sùn, ṣé kò sanwó fún ẹ ni?
Ọkùnrin máa dé, wọ́n lè sọ̀rọ̀ báyẹn. As in, mi ń ṣaṣẹ́wọ̀ now. I am his girlfriend. And ló yẹ kó lè wà responsible fún anything tó bá fún mi.
Oh, girlfriend. Mo mọ̀ pé boyfriend ẹ ni. But àjọ sọ pé ó máa lóyún because kò lè fẹ́. Torí pé ó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà, ó ti fipò ti rólówó kan, ó ti rí góòdì lọ́rùn ẹ̀, ó ti rí gbogbo ẹ̀ tó ń bìlì nǹkan ṣe orí ẹ̀. Ó jẹ́ lọ́wọ́ àkànṣe sọ̀rọ̀ oyún yẹn.
Uncle, you are not there. Nígbà tá à ń ṣe kínní, ẹ̀ sí níbẹ̀ rárá. Tó fi doyún.
Èmi ò jókòó síta. Mi ò sí níbẹ̀, mi ò wá ń tàbátẹ́ wọlé. Gbogbo ẹ̀kọ́ ni mò ń rí.
Ẹ ṣáà sì lórí bẹ́ẹ̀ pẹ̀lú baby tọ́.
That's the final say. Àmọ́ ògùn oyún ni ẹ̀gbọ́n mi ti sọ̀rọ̀.
Baby, baby.
Má don't baby mi.
Èmi Deborah ni.
Ẹ gbàdúrà wá jẹ́ wọn kọ́.
Tọ́tẹ́gbọ́n mi ti sọ.
Debo.
Deborah your love as in.
Má bínú bí mo ṣe pariwo sí ẹjọ́ ni, I'm sorry. Ẹ̀gbọ́n mi náà ló fà á. Ọkọ̀ pé àgbà ni mo ṣẹ̀ṣẹ̀ dé tí mo tún ti gbọ́rọ̀ òun wá. Tó má bínú mọ̀ pé mo lè pariwo bẹ́ẹ̀ sí ẹni náà. So nǹkan tó ṣẹlẹ̀ ni, má bínú lọ baby mi.
It's okay. Kí ló wá fẹ́ ká ṣe sí oyún inú mi báyìí? Àbí?
Baby, oyún ṣì fresh. Nǹkan tó máa yọ ni oyún yìí ó ṣì fresh, a máa ṣẹ́ ni.
Báwo lè fẹ́ ká ṣe?
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀, mo ní ọ̀rẹ́ kan, ó ní chemist, ó máa fún wa ní àwọn pills kan tó máa lò. Then see anything tó máa happen sí ẹ, mo fẹ́ guarantee 100% at 2 days Ọlọ́run.
Mr. Player, Mr. Smart, no be every food man dey chop o. Rọra ṣe o, àlejò ọ̀ràn wá, àlejò ọ̀ràn dé lóde, Bùsáyọ̀ tó wúlò wípé o. Òkè rọra ṣe.
Láàrin
Mi ni o.
Dúró bẹ̀nẹ̀, dúró bẹ̀nẹ̀.
Ẹ káàsán.
Ẹ dúró dé dé tó dùn.
Ẹ jọ, Tẹ̀símà ni mo bẹ̀rẹ̀, Tẹ̀símà.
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 Ìyá yìí wọ́n ní à ń béèrè Tẹ̀símà.
Ṣé wọ ni?
Kí ló dé? Láti bo lẹ ti wá?
Látọ̀dọ̀ Deborah mo ti wá. Èmi ni ìyá Deborah. Deborah, wọ́n lọ gbé o. Wọ́n lọ gbé Deborah. Ó ti pa Deborah, wọ́n lọ. Ó ti pa mi ní Deborah. Ẹ gbà mí o. Tẹ̀símà ti pa Deborah. Tẹ̀símà.
Baby girl, mo mọ̀ pé reason tó ṣe ń yẹra látàárọ̀ kò ju wípé mo ní pé máa ṣe ìrírí tí mo sọ lórí iṣẹ́ àbẹ́ẹ̀kọ́. Sí, nǹkan tí mi ò bá ní ṣe mi ò kì í ṣàlàyé pé mo ṣe. Èmi tí mo fi lè fẹ́ bá mi sọ pé máa ṣe báyìí, máa ṣe báyìí, tó bá ti ṣe nǹkan tí mo bá fẹ́, kò ní wà lára. Ẹ ò ṣe ló wà pẹ̀lú mi, ṣe.
Are you sure what you're saying?
I'm telling you, you're gonna enjoy me.
Torí sórí ọ̀rọ̀ ẹ̀yàn ọkùnrin máa ń sún mi. Tẹ́ bá ti fẹ́ nǹkan báyìí, you begin to make promises tẹ́ ní lè fulfill.
Má dààmú ara ẹ̀. Ọlọ́run kó bàbá jẹ náà. Máa bọ̀ lórí mi ò fẹ́ ṣe wàhálà rárá. Ó ṣe wà nínú mi, ìwọ kan dìde kó máa bọ̀ kó dẹ̀ wá jókòó lé mi lásán.
Just like that.
Mi ò fẹ́ ká dààmú.
Wẹ́ tó bá ti sọ bẹ́ẹ̀.
Ó ti ẹ̀ ló ṣáà bọ̀, ó pọ̀ jù. Ah, ọmọ yìí. Súnmọ́ bí, súnmọ́, súnmọ́ bí. Ọlọ́run, ó pọ̀.
Baby, you're so sweet.
Sweet.
You're not serious. Are you serious? No. Uh-uh. Never. For me. But hold on. Just let me
Kí náà pín ẹ, ó máa tún máa dáṣẹ́ dúró ní.
Just let me clean up. Mo ń bọ̀.
Mo jẹ́rìí ẹ̀ náà. Omi yẹn ó máa padà ṣàn náà ni. Ah!
Rọra ṣe àlejò ọ̀rọ̀ lódòdè Bùsáyọ̀ Ìdòwú ló ń kékeré wípé Táíwò Hassan ó kópa níbẹ̀ ògógó.
Kò sóbìnrin tẹ́ ń wá láyé táwọn ò lè bá yín pé. Sẹ́rí bẹ́yìn ṣe dé láti ọ̀hún ni èmi ní nọ́mbà Nicki Minaj lọ́wọ́. Bá jẹ́ pé òun lẹ́fẹ́ gbé sùn ìṣẹ́jú mélòó wọn bí ẹ̀rí kó má débi. Ewé káwá kúrò lọ́hùn tó bá wá ṣe pé ká kàn bọ́ sí ọ̀dọ̀ wa ń bí. Tó bá tún wá jẹ́ pé ẹ fẹ́ràn àwọn kókó arúgbó, gbogbo ẹ̀ tún wà lọ́wọ́ mi. Ká ní kókó arúgbó lẹ́yìn máa ń jẹ. Ẹ mo lè bá yín pé yóò ṣogbo. Ẹ àbí kí bá yín pé ẹ Àbẹ̀ní Agbọ́n, ìyá Rainbow, àbí ìyá Wẹ̀rú, ẹ àbí tó bá dẹ̀ jẹ́ ìyá gbóǹkan náà ni tó tún jẹ́ pé ní gbóǹkan lẹ̀ wá, gbogbo ẹ̀ ló kán wọ̀ tèmi o. Ẹ̀sùn lè tẹ́ bá fẹ́, kò sí fóònù nọ́mbà ẹ̀ tí ò ní lọ́nu gbogbo wọn. Gbogbo wọn ni agbára mi ká láti.
Gbogbo àlàyé àlàyé jọ ní sùn. Benzema, ibo ló ti rà láyé?
Torí bọ̀bọ̀ yìí, ẹ̀gbọ́n wo ti fẹ́ pa mí mọ́. Bí tẹ́gbọ́n ti di o, ẹ̀gbọ́n wo ó máa rẹ́rìn tó bá ti wà pẹ̀lú ẹ̀ ilé o ò tí ì rí kankan.
Àtìgbà tẹ́tí ní tẹ́ máa ń pè ní Benzema Benzema. Mo tó rántí pé ah, Benzema kan máa ń gbá bọ́ọ̀lù wọn kò, èmi ò sì rí ní World Cup. Ṣé wọ́n jùlẹ̀ ní France ni àbí bó ló ti jẹ́? Báwo làwọn ṣe ń jẹ́ Benzema? Àjọ tẹ́ tí mo kùn yìí wá ni mo ti wò pé ah, kí ni ọrùn yìí mú wa okùn táwa fi fàjà mi lẹ́gbẹ́ kọ́rùn yìí. Èmi fẹ́ jàgbá lọ́rùn káwa máa fi wọ́ kúrè káàkiri.
Ẹ wò, ọ̀rọ̀ àwọn bẹ̀rẹ̀ ká máa pẹ̀lú wa lóye ká máa sọ báyìí jáde.
Ẹ̀yin ẹ̀ mọ̀ sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn sí, ẹ bá ti fẹ́ wọn sí náà ni.
What's up? Yeah, you can sit down.
Thank you.
Yeah, how are you?
I'm good.
Wow, you look beautiful.
You look different.
Thank you.
Benzema, ìwọ nìkan ló ń dájà ayé yìí ṣá.
Òkèlè bọ́ ó ti tó àdúgbò lọ.
Ẹ dákun, ṣé Tógò làwọn ni wọ́n ní àmì Bùsíbe? Irú orúkọ wo nu? Níbo náà ti pa súná yín? Kí orúkọ wo ló ń jẹ́ Bùsíbe?
Ọ̀bọ yìí ó ti fẹ́ pa mí.
Wá wá wá, ok, ṣó mẹ́lẹ̀?
Àìrọ̀ wà àánú sí àmì.
Gbogbo àwọn ọmọ ẹlẹ́ wà ń bẹ, gbogbo wọn pátápátá ló dá mọ̀ ló ní contact wọn.
First time. Ó mọ
Àìrọ̀.
Tó ṣe tó wá ń pọ̀n báyìí, kí ló mọ̀ ẹ́?
Ó tẹ̀ fẹ́ mọ́ ṣe mí bígbà tí mo fẹ́ tọ̀ ni. Lẹ́yìn bá ti mọ bí àyàn wọn tọ̀ káàkiri.
Bọ́ síbẹ̀.
Níbi.
Ṣe ṣàwà òkè ṣá?
Ah, mo wà dáhùn kankan kò lókè. Ẹ dákun, mo fẹ́ sáré tọ̀.
Ṣé kò fẹ́ ṣí mi lẹ́nu tó dín náà?
Irọ́, ọmọ ti fèmí lẹ̀ ṣàjẹ́.
Èmi mọ tẹ́gbọ̀n ti rí.
Very funny human being.
So what's up with you now?
Àwọn olórí burúkú tó jókòó táwọn sì mọ tí wọn mọ̀ pé ẹ tí mi ti sìnrìn lẹ́ni tí mi sọ tí mo bá ọlọ́mọdé jẹ́ pé àtẹnujẹ ní ó padà pa mí báyìí.
Dre, báwo mi fẹ́ sọ̀rọ̀ yìí fún daddy? Ọmọ Benzema wà wà tó yìí fẹ́ sọ ni o. You have to find a way. Mo ṣe ọmọ kékeré mọ́ náà. Ó jẹ́ ti sọ fún pé kí lọ bò tẹ̀ fún kó tiẹ̀ wá ó kí n gbalé fún gan.
Ó ń sọ̀rọ̀ hotel, ó ń sọ̀rọ̀ lé. Mi ìfẹ́ kó máa waste owó náà ni. Àbí Dre, one of reasons ni now. Kò ní pẹ́ tí máa fi lọ. Kí n kàn fi arrange visa mi and everything. Kí n fi padà within a month or less than. Then I'll be off this country. So why wasting your money?
You are right, but Dre, you won't understand now. Ṣé ẹ̀mí mi pè máa bá daddy sọ̀rọ̀? Daddy kan máa gbé ọmọ wọn máa sọ pé ọmọ ọdún mélòó ni mí pé mò ń bóbìnrin wálé. Nǹkan tó máa sọ nìyẹn. Mi ì mọ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ nípa
Just have to find a way o. Or bí a kò lè sọ fẹ́ gbọ́n. Bá sọ fẹ́ gbọ́n, ẹ̀gbọ́n lè dọ́gbọ́n sí i.
Bọ́ mi lè sọ fẹ́ gbọ́n náà, bọ́ kí ló fi bá mi fẹ́ sọ fẹ́ gbọ́n?
Ẹ ní sùúrù, Benzema, tí wò bá lè sọ fún wọn, jẹ́ kí Dre bẹ́ẹ̀ sọ fún wọn náà, àbí?
Wẹ́n ní àmọ́ sọ gonna be a play out.
And you can talk to him yourself.
Yeah, ẹ jẹ́ àlọ́, màá sọ fún wọn.
Èèyàn ọkùnrin kò máa gbà mí lẹ́nu nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹ gba ohun tẹ́ fẹ́ jẹ. Tẹ́ bá ti náwó díẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ máa cheat àwọn obìnrin. Torí kò ti fine, kò lè lówó lọ́wọ́ ló wá ṣe irú nǹkan yẹn fún mi. Gbogbo promises tó make fún mi, o ò dẹ̀ ṣe gẹ́gẹ́ bó ṣe sọ. Ṣé wá rí wọ, o ní second chance. Bẹ́ẹ̀ ló sọ.
Kí ló tó yìí máa ṣe gbogbo nǹkan tí mo sọ, máa ṣiṣẹ́.
Kò sí àǹfààní fún ẹ. Ìràwọ̀ yìí dájọ́ lẹ kó sùn. Sórí ìwọ kíkó wọlé ní ráyè.
Ẹ̀gbọ́n, kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Mi ò rò bóyá gbogbo nǹkan tó ń sọ yìí ó máa make sense. Ó dẹ̀ mọ ọ̀rọ̀ daddy. Ẹ̀gbọ́n mi ò lè like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kó wá lọ mú ọmọ wá sínú ilé. Ẹni tó ti fẹ́ sílé. Èmi ò rò bóyá suggestion yẹn wà okay o. But owó wà lọ́wọ́ ẹ̀, ó ṣe kúkú lọ gbálé fún. Tó bá dẹ̀ fẹ́ gbálé fún, ó lè gba hòtẹ́ẹ̀lì fún. Kò sí nǹkan tó bad níbẹ̀. Fine, kò sẹ́ni tí ò lè ní problem. Ó lè rí àwọn landlord tẹ́ pé ó lè fún nílé bíi 3 months, 6 months, tá bá bá wọn sọ̀rọ̀. Bọ̀ kó wá máa sọ pé ó fẹ́ mú wá bíbá yìí láti fẹ́ sílé tí òun ṣe ìyàwó ẹ̀. Ẹ̀gbọ́n mi ò lè like ẹ̀ torí mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n wà discipline gan.
Ẹ̀gbọ́n, you are right, ó tọ́ lẹ sọ, mi ti sọ fún ọmọ yẹn náà pé àbí hòtẹ́ẹ̀lì kan tẹ̀lé àtijọ́ sọ mí kí tẹ̀ lọ gba lẹ́kọ̀ọ́ fún bóyá 1 month tó fẹ́ lò pé kó fi dúró. Òun ní rárá, àwọn fẹ́ kí n waste owó mi. Àbọ̀ ẹ̀gbọ́n, kí lẹ fi mú pé ọmọ yìí ó lè máa gbé bíbá yìí? Ẹ̀yin lè bá daddy sọ̀rọ̀, máa sọ fún pé bí ọ̀rẹ́ mi ni ọmọ yìí á tún wúlò, ó lè bá aṣọ ọmọ ọ̀dọ̀, á kọ́ lo ọmọ ọ̀dọ̀ wọlé. Ìmọ̀ nǹkan bẹ́ẹ̀.
Nǹkan tó sọ yìí náà ti fẹ́ wà okay o.
Listen, kò gbọ́ nǹkan tí mi ń sọ fún ẹ. Mo ní kó o má ti wọlé for now. Kò sí nǹkan tó fẹ́ mú sí o.
Àti pé mi gan mi ò ní sínlé, mi ò ní sínlé, èmi àtọmọ ẹjọ́ máa travel níṣẹ́. Aṣọ ìnìkan ló fẹ́ wà lé ni. Ọ̀dà ó fẹ́ gbọ́, máì ti wà lé, that's my own. Ah, kí ló ń ṣe náà? Tó bá wá sílé tó bá bá mi, kì í ṣe fault mi. Ó dà pé mentality lu yín yẹn, ó dà pé ó ti kó sí ẹ lórí. What's your problem? It's okay, it's okay. Báyìí gbogbo ìfẹ́ náà ni, no problem. Ṣé o ti sọ̀rọ̀ tán? Mi ò já aago, mo bèrè lọ́wọ́ ẹ, ṣé o ti sọ̀rọ̀ tán? Ó dà máa sọ́mù gbọ́. Ẹ̀gbà tí mi bá lésì fún kan, ó lésì náà mo ti dákẹ́ náà. Mo ń bí o, tó ẹ pé yẹn ni mo ń bí, mo ń bí seriously ní pápá. Cause ó yẹ létí kún, ó yẹ létí kún, mo ń bí. It's alright, it's alright. We'll talk later.
Hey bro, what's up, man?
Adéjà.
Ah, kí ló ń ṣẹlẹ̀?
Dáre kí.
Alpha, mo okay, what's up? Báwo ló lọ?
Ẹ báwo?
Not bad.
Ọmọ ká máa lọ nìyẹn.
But ah, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ o. Benzema, why that?
Òótọ́ mà ní Benzema. Àtìgbà tọ́mọ ẹlẹ́yìn wọn àti dé tán ti jọ wà nínú ilé, àmà kí n rí nígboro náà, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá o, ó dà kó serious mo fi gbé bí a check ẹ̀.
Ìwọ náà mọ̀ pé yẹn ò lè jẹ́ nìkan. Ọ̀dọ̀ travel agent ta fẹ́ lọ nípa ọ̀rọ̀ tí so tá a bá máa fi kúrò níbẹ̀, most definitely ó máa take time. So bóyá ọ̀la nìyẹn máa jẹ́ ṣá. Máa lọ sí.
All right, bro.
Hello. You're surprised. How are you? I said it. Ọ̀tá Ìbáyọ̀mí. So torí rubbish tó ń ṣe rè. Àwọn trash tó ń ṣe nílé tó sọ fẹ́mi kí n má ti wálé àbí? Ìjọ́ wo ló di gbogbo orú ilé? Nínú matrimonial home ẹ̀, ò ń gbé irú àwọn ìdọ̀tí wá síbí.
Mom, she's my friend.
Báyọ̀, Are you alright?
Ma?
Ṣé o wà okay? Your own friend, àbúrò bá bàbá ẹ̀ parọ́.
No, ma, ọ̀rẹ́ mi ni.
Ọ̀tá Ìbáyọ̀mí, so inú ilé yìí ó ti gbóni, ó ti gbà sí, ó ti gbàrà nù. This is not you. O tolerate shit. Torí pé mo pò tolerate shit, mo yẹ ní kí Báyọ̀ máa bọ̀ nílé pé kókó l'Amẹ́ríkà. Àwọn ìrànlọ́ tó ń ṣe náà ló tún ṣe lé lójú ẹ̀. Ó gbà ọmọ ọdún mélòó ni? Ṣé torí ti rí gọ̀lọ̀ṣọ̀? Ó gbóbìnrin wálé lójú ẹ̀dẹ̀ jọ ń jókòó jọ. Kí ló ń ṣẹlẹ̀ kí ló? Ọ̀tá Ìbáyọ̀mí, what is going on?
Don't forget yourself. Order to stand and get out.
Tún àwọn ẹni tó ń gbé kò tún gbé ẹgbẹ́ ẹni tí mò ń wò lórí ìjókòó yìí, bóyá kájọ jẹ́ sàwáwò, bóyá age bracket ọkọ̀ jù mí lọ́gán. A fi wà pé what is really going. Ẹ lọ àǹtí, ẹ jọ ẹ dìde.
Sister, kò lè tó yẹn. Ẹ jókòó.
Ọ̀tá Ìbáyọ̀mí, ó sọ fún mi pé ó nice to buy. Ọ̀tá Ìbáyọ̀mí, such a nice girl.
Wọ́n ní kẹ́ ẹ jókòó.
Oh, she's nice. Owó ìsọ̀rọ̀, ó ní respect.
Ẹ mọ̀ pé ṣe ń bọ̀ láti travel. Why kí n máa stress ara yín over nothing? You understand?
Thank you.
I think you relax. They will get you something to freshen up and get refreshed, okay?
Ó pleasant gan.
How are you? What's that your name again?
Busayo.
Busayo.
Yes, ma.
What a lovely name.
I think I can take my leave.
Okay, máa join ẹnu mi, jẹ́ kí n bá Busayo sọ̀rọ̀ dáadáa. Ìgbà wo ló tún wà around?
Rọra ṣe. Gbogbo ejò kọ́ ní jíjẹ.
Mo ń bọ̀.
Mr. Player. Mr.
Mo ń gbọ́ ní èsì ọ̀rọ̀ ẹ fún gbogbo àlákàlà tí mo ń gbọ́ lálẹ́.
Kí wàá ní kí n sọ? Olórí lálàá, mo ní màmá lálàá, kí ni ẹ ní ṣe?
Àfiwá pé àlá tí mo sọ fún ẹ pé ó ń wá continuously, àwọn àlá burúkú.
Àlá ò ṣe nǹkan kan tó burú tá a kúrò rẹ̀. Anybody can lálàá, do you understand? Now I no depend lórí nǹkan tí wọ́n bá gbéṣẹ́ mi lóru àbí lórí alẹ́ tí ó fi lọ sùn lè máa fi lálàá at times.
Ojoojúmọ́ àwọn èròkúrò tí n bá rò sùn àbí àwọn movies tí n bá wò òun ló máa ń jẹ́ kí n lálàkàlà.
Nǹkan tí mò ń sọ fún ẹ sìn ni pé bóyá àwọn nǹkan mìíràn àti pé èèyàn máa ń rò bóyá àbí okay, like, okay, fine, look at it now. Television ló ń wò yìí sìn. Wọ́n gún àwọn ní sọ́ọ̀dù sára wọn láàké ṣe gbogbo ẹ̀ dúra wọn sínú omi, omi gbẹ́lómi lọ́wọ́ ẹsẹ̀. So by the time tó bá sùn, bóyá tó bá dé tají báyìí, bí gbàtà fẹ́ ṣẹ́ láàké ni. Ok, níjọ́ kan ọmọ yẹn ó fẹ́ da gbá sádánwò tó ń lé báyìí. Bí a múvì eléjò lówó kó tó di pé ó sùn látòdì ojú oorun ló ti parí orúkọ bíi 2 o'clock. Ẹjọ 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 ẹgbà mi ẹyẹ eku lásán lórí kọjá lára ẹ.
Ah, mo need a prayer. Ah, mo need àmójútó. I need to call my pastor. Ẹ má worry.
Pastor.
Wá solution sọ̀rọ̀ ara mi.
Pastor ni àjọ àbí gbogbo wọn jọ ṣàdúrà fún gbogbo wa àbí ẹ kò ju ẹ lọ. Mo ìyá lọ ṣe nǹkan tẹ́lẹ̀ fẹ́ jẹ́ fún mi o, gbogbo àdára náà dandan náà ni o.
Àbámọ̀ ká má ṣe àṣẹ tó ń dáko. Ìwọ ti kó bá àwọn ìdílé rẹ lónìí o, mo sì ti di àlejò ọ̀ràn sí yín lọ́rùn.
Rọra ṣe. Gbogbo ejò kọ́ ní jíjẹ. Mr. Player.
Alágbára wọlé, alágbára wọlé, ẹ kúrò lọ́nà o, alágbára wọlé, alágbára ti dé. Ẹ gbàdúrà, gbogbo agbára òkùnkùn tó ń bẹnu lé yóò máa jáde. Ó yá, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ẹ̀mí ẹ bẹ̀rẹ̀ sí jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Olúwa tẹrí wọn bá, kí Olúwa tẹrí wọn bá ní orúkọ Jésù, kí Olúwa tẹrí wọn bá, bàbá tẹrí wọn.
Àlejò ọ̀rọ̀ bẹ lódòdè, Bùsáyọ̀ Ìdòwú ló ń ké kiri wé. Táíwò Hassan ó kópa ní.
Olúwa, gbogbo agbára òkùnkùn nínú lẹ́yìn, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde lórúkọ Jésù, bàbá ẹ jáde. Ìjọba òkùnkùn, bàbá lé wọn jáde. Lórúkọ Jésù, bàbá lé wọn jáde, bàbá lé wọn jáde. Olúwa lé wọn jáde, ẹ díjú o. Mo ní kẹ́ jáde, ẹ jáde lórúkọ Jésù, ẹ jáde, ẹ jáde. Bàbá ẹ lé wọn jáde, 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 ẹ lé wọn jáde lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ lé wọn jáde.
Àlejò ọ̀rọ̀ bẹ lódòdè, Bùsáyọ̀ Ìdòwú ló ń ké kiri wé. Táíwò Hassan ó kópa níbẹ̀. Rọra ṣe.
Pásítọ̀ tó wà ní ṣó wà òkè.
Gbogbo ejò kọ́ ní jíjẹ. Mr. Player.
Pásítọ̀ dà. O gbọ́ ẹ jọ, ṣé mo ṣẹ̀yìn ni?
Èmi náà gbọ́ tó lọ sọ pé daddy ṣe mo ṣe mo fi pé Ọlọ́run ló ń bá sọ̀rọ̀.
Bí àkéwì lọ wò ta. Wíwò tó lọ fẹ́ lọ wò yẹn, kí ni nǹkan tó fẹ́ jẹ́ mọ́? Èèyàn ń ṣàdúrà bẹ̀ ó sá bọ́ta, òun á sọ fún ayé kó fẹ́ lọ wò fún kí ni? Àlẹ́ yóò wà ókè. Woman.
Ẹ jẹ́ kí mi check ẹ̀ kó má lọ bí pé kó má lọ yẹ kó ti ya wèrè wọn lọ́wọ́ ẹ̀.
Ibi tẹ́tí láwọn bọ́ọ̀lù
Pásítọ̀!
Ẹ máa ṣàlàyé tó bá yẹn. Ọlọ́run jẹ́ ká gbé nǹkan mi ò ṣe gbọ́.
Ìwọ mà láyà o. Òun wò mí, bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Àyákò ẹ̀ gidi gan ni. Àbí ṣé tó pé mo ti jẹ́ kí ìrọ̀rùn dé bá nínú ilé? Ara ti tù wá láti gbà tó dé láti Amẹ́ríkà àbí bolo tí náà ti wáyé sí Nàìjíríà. Ó wá sínú ilé, òun ṣe bó ṣe wù ẹ́. Gbogbo yín kò sí wàhálà, kò sí dààmú fún yín, ẹ̀ ń ṣe bó ṣe wù yín. Òun ló fi wá ní guts àti lọ pé wọ́n stupid fake pastor wá fún èmi nínú ilé tó wá máa tó ń sọ vision àbí àdúrà àbí whatever tó ń ṣe wá bá èmi nínú ilé. Nítorí pé òun mọ̀ mi ni èmi kìíní ẹ̀yìn ìwọ òkú ẹni kò wù. Ìbá ṣe wípé o mọ̀ mi ni nǹkan tó dánwò èèyàn ò ní dánwò ẹ̀ wò.
Èmi ò mọ pásítọ̀ rí, mi mọ, mi invite pásítọ̀. Sọ fún pé wọ́n ló invite pásítọ̀.
Ìwọ mọ pásítọ̀ rí, ìyàwó Ayọ̀mídé ló mọ pásítọ̀ tó gbé pásítọ̀ wá sínú ilé. Gbogbo yín ẹ̀ mọ́rò èèyàn tí pásítọ̀ jẹ́, ẹ̀ ń wá sínú ilé kó máa ṣe one stupid ẹ̀ dẹ̀ believe nínú ẹ̀. Àmọ́ ẹ wá gbọ́ o, nǹkan tí ò yé yín màá jẹ́ kó yé yín. Pásítọ̀ tí ẹ̀yin lọ pè wá sínú ilé yẹn, ẹ̀ mọ́rùwà tó wà lọ́wọ́ ẹ̀, òjíṣẹ́ Ọlọ́run ló ń pè rẹ̀.
Rọra ṣe. Gbogbo ejò kọ́ ni jíjẹ. Mr. Player. Mr. Smart. No be every food man dey chop o. Rọra ṣe o.
Dédé bó ṣe yẹ ká máa rí nínú Olúwa.
Iṣẹ́ ni sá.
Ọlọ́run jẹ́ kí iṣẹ́ wa di ṣe. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ máa sọ fún yín tẹ́ ẹ bá ti ń bọ̀ nínú Olúwa, ẹ máa mú nǹkan kan tẹ́ fi máa dáàbò ẹlẹ́dàá yín. Ẹ síwájú, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá alágbára gíga, atẹ̀rẹ̀rẹ̀ kárí ayé nìyí. Olúwa, Olúwa,
Gbogbo ejò kọ́ ni jíjẹ.
kábíyèsí àti gbogbo ará
Mr. Player.
Olúwa,
Mr. Smart.
Olúwa.
No be every food man dey chop.
No, pastor ẹ̀.
No, kò ṣe pé pastor mi directly.
Má deny ẹ̀, ó mọ̀ ẹ́ dáadáa, ó mọ̀ ẹ́ dáadáa.
Ibo lẹ ti mọ àwọn pásítọ̀ ilé àwọn, ṣé pásítọ̀ làwọn ilé ìṣá?
Will you shut up? Ṣé ìwọ ò mọ̀ tẹ́lẹ̀ rí?
Ẹ má là mí lákà nítorí pé ó kù níbọn ró. Ní tí wàá rí báyìí wípé ẹni agbójú òkun kò jọ ẹni àgbà, ẹni tí ẹ̀yin pè lójúṣe Ọlọ́run òun lẹ́rìn nǹkan tó dánwò lára yìí. Kí n tẹ̀ tó tẹ̀síwájú, ìwọ dìde fún mi náà fẹ́ jókòó. Ibi tó bá wọn ìbọn jókòó sí, kí ni ẹ ṣe kàn mí?
Ẹ má bínú sẹ́.
Sorry for yourself. Bí o tẹ lọ́n, ìwọ máa ń gbé chair síbi. Tó fẹ́ bàjẹ́ ni, bá lè bàjẹ́ wọ̀dẹ ló mọ̀. Ibi àárín ìmọ̀ ni kò gbé sí gbé sí bí wọ́n ti máa ṣe é báyìí náà. Ẹ fi áńdù yẹn sí. Kò tẹ̀ kó gbé síbi kan. Yeah. Yeah, thank you. Don't have to say. Àfọwàpẹ́. Ǹjẹ́ o mọ̀ wípé àwọn àfáà tó máa ń náwó fún wọ́n ti ń bọ̀? Wọ́n tún fẹ́ wá dára oríṣiríṣi nínú ilé ìbàdàn.
Èmi ò pe àfá o.
Ṣé bóun náà sọ yìí?
Mo ní mi ò pe àfá láti ẹlẹ́kọ̀ọ́ gbọ́n kan tí mo sọ, mi ò pe àfá kankan láti jọ́ta èmi àti àfá mi tiẹ̀ ti sọ̀rọ̀ láti àti tó sẹ̀ mẹ́ta, mo ò pa àfá o.
Ẹ má pariwo mímu, má kanra mọ́.
Mi ò pe àfá, ìwọ tó pe pásítọ̀ ni kò mọ́ra ẹ.
Ọ̀rọ̀ yìí ò ṣe ìwọ tí a máa gbà láàrin ara yín.
Ó pe àfa àbí ò pe àfa bí ẹni gbagba ọtí.
Èmi ò máa fẹ́ léyìí, ọ̀tọ̀ làfà tèmi.
Dad, bó lẹ ti rí àwọn àfa ilé yìí, for God's sake?
Are you okay? Are you okay at all? Ọ̀tún tẹ́sẹ̀. Yẹ, àwọn alẹ́ sà. Wà á lóko sà.
Ẹ wọlé.
Aláàjì, ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ rà sà. Àwọn ṣéwù náà ní ó tójọ́ mẹ́ta kan táwọn ti ń pe nọ́mbà yín, pé nọ́mbà yín ò lọ, so wọ́n rán mi ń ṣẹ́gbàbì kan nísìn. Wọ́n wá ní kí n fẹsẹ̀ kan ya bí kí n wà láfíà yín pé ṣé kò sí nǹkan kan sà.
Ẹ jọ̀ọ́, kí lẹ wí sìn ẹ náà ń pè mí àbí?
Bẹ́ẹ̀ni, láti bí jọ.
Ṣé gbọ́n tán wí?
Ṣe bẹ́ẹ̀ yín lẹ́yìn
Mi ò pé anybody. Èmi ẹ jọ̀ọ́ má bínú jáde, mi ò sí nílé. Over 3 weeks now mi ò sí nílé. So tẹ bá dọ̀dọ̀ kẹ́ ẹ sọ fún wọn. Ẹ ti gbọ́, mi ò sí nílé rárá. Bí mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ ìgbà apá mi ò sí nílé náà, mo ń bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ àfà, ẹ̀gbọ́n mi sọ pé àwọn ò sí nílé, ẹ ṣáà ti gbọ́. Ẹ lọ jíṣẹ́ fún àwọn ìmáàmù yín náà, wọ́n ti travel.
Aláàjì, ẹ gbọ́ ọ̀ràn ni nǹkan kan rùn bíi.
Kí ló mú ẹ?
Ẹ lè gbọ́ òórùn. Àwọn sọ̀rọ̀ ìlànà ṣe tọ́jú ọjọ́ sí
Dad, I think something is wrong with this pastor.
There must be something.
Yeah.
Okay.
Something is wrong. Aláàjì, máa jíṣẹ́, máa jíṣẹ́ báwọn ṣe.
Wọ́n bí níbo lọ̀rọ̀ fóònù bọ́ síbi
Aláàjì.
Àfáà mi, kí ni wọ́n ti ń pè é? Ìwọ náà ká rẹ̀ fún èèyàn Ọlọ́run nìyẹn lójú ara ẹ̀. Wá kẹsẹ̀ méjì lẹ́sẹ̀. Ó lọ fi wá sílé wá fẹ́ ṣe àdúrà fún àbúkú wá gbà wọ́n lẹ̀. Níwọ̀n tó jẹ́ pé wàá tó ń bọ̀ lọ́nà. Ó ti jà. Ẹni tó ní kó ràn òun lọ́wọ́ kó gbèrú òun níṣẹ́ ló kí ẹ̀ṣẹ́ lù tó bẹ̀rẹ̀ sí ní nà tó sọ́ di punching bag. And kó tó kúrò lé. Ọmọ tó kiri ó fún lójú wá sọ́dọ̀ ẹ̀, kí ló ṣe fún?
Kò yé mi.
Kò lè yẹ ló dẹ̀ ń mọ́nu lé ń mọ́nu lé, o tún bọ́ síta ń bọ̀ ló ń bá yàn jà, ó dẹ̀ ló fẹ́ wá ṣàdúrà, ó fẹ́ wá gba àwọn èèyàn kan lẹ̀ or whatever.
Irọ́, irọ́, òun kọ́ lè mímọ́ mi ìrírí o.
Ṣé mo sọ fún yín pé pàápàá ẹlẹ́kùn?
Don't interrupt me when I'm talking.
I'm very, very, very Mo ti gbọ́.
It's okay.
Àwọn ìjẹun kájà jòlù. Mi ò lẹ́jọ́ bá ẹ̀rọ, ṣùgbọ́n wò mí wò, ní ọjọ́ kíjọ́ tó bá tún dánwò èyí wò, wàá mọ̀ wípé ajá tó wọlé tẹkùn ó ṣetán àti fẹ̀jẹ̀ wẹ̀ ni. Ṣé rí gbogbo yín? Ẹ tí ì rí nǹkan kan, ẹ ti ń pariwo. Ọmọdé ò mọ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Ẹ tí ì rí nǹkan kan. Kìsìkìsì wọ́n tilẹ̀ sí rí. Kàsàkàsà tó ń ṣe bàbá kẹ́sìkẹ́sì ó ṣì ń bọ̀. When I'm done with you guys, ẹ mọ̀ wípé kíjìpá kì í ṣàwọ̀.
Wọ́n lè máa rí kàsàkàsà ohun tó dálẹ̀. Ẹni tó bá bímọ ọ̀ràn ló ń pọ̀n náà ṣe yẹ wà nítòsí. Òun náà sọ̀sí pé wà á ti yẹ máa rí kàsàkàsà yẹn. Àbọ̀mọ̀, wóbi.
Ọtí ìbáyọ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n padà sí ìlú òyìnbó.
Ah, irọ́, Ọlọ́run bá o tí ì lè lọ́sìn báyìí. Ah, event wà nílẹ̀ yìí, gbogbo adájọ́ máa kọ story. Without event, no story. Àbọ̀mọ̀ṣá. Mo ò lè padà ń sìn, o lè padà wọlé ní kọ́ mọ́ máa bọ̀ wálé abẹ́ẹ̀kọ́, ó dẹ̀ ti dálẹ̀. Mo lè sọ fún ẹ tó àbí mi kí n lọ fún ẹ don't come home.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Mo ń gbọ́ tí ẹ jàre.
Ẹ ní nǹkan tí mo fẹ́ bá yín sọ tẹ́lẹ̀. Nǹkan kan wọ orí fóònù mi lánàá ni. Ọ̀ ẹ ti sùn gbà ẹ̀mí bá ti explain fún yín látàlẹ́ àná. Landlord mi ló pè mí. Ó ní ilé wa tí wọ́n ń renovate yẹn, ẹ̀ wọ́n ti parí ẹ̀. So mo máa ní láti lọ ní àárọ̀ ọ̀la. Mo ní tètè sọ fún yín pé tó máa fi di àárọ̀ ọ̀la èmi á máa lọlé. Ṣé ti gbọ́?
Òde ọ̀wọ́n ilé ibi báyìí náà ilé ni. Àjọ máa ọ̀nà tó wà lẹ́yìn àjọ máa tán tán ni o. Ẹnìkan ò lè fira wọn sílẹ̀ nílé. Kò yẹ. In fact, nílé tó wọ superior níbi tó wà lọ. Ta ló ń ṣe ń jẹ fún ẹ lọ?
Jáde wà lẹ́nu ẹ̀, ṣùgbọ́n ìwọ tiẹ̀. Àwọn ọmọ kò ní bàbá ńgbà tí bá bọ̀. Ọ̀rọ̀ ẹ̀kún kan ló bá lẹ́yìn o, iṣẹ́ ọ̀rẹ́ kún.
Rọra ṣe. Gbogbo ejò kọ́ ni jíjẹ. Mr. Player. Mr. Smart. No be every food dey chop o.
Èní lọ́jọ́ ikú yín pé ó dá mi lójú wípé bí ẹ bá tún ayé yín wá, ẹ mọ́rùwà tó yẹ kẹ́ máa wò.
Ẹ̀mí òkùnkùn yẹ nínú ilé yìí, kò ń ṣe irú ilé táwa wà yìí tá a mọ bí a ṣe fi ṣe ìpìlẹ̀ níbo lọ́run bí aríwá ẹ̀.
Àti wípé níbo lẹ ti wá?
Ó mà gan o, irú ìbéèrè òpònú ra ayélujára ló ń béèrè lọ́wọ́ mi náà tó fọ́jú ni o mọ̀ ipá fà lójú wájú ẹ̀. Ẹjọ́ níbo lẹ ti rí òpònú ayélujára yìí náà? Dá mi lóhùn, báwo ló ṣe jẹ́ ń bí, torí mo mọ̀ tá àlejò ní ẹnu lé.
Lóòótọ́ àlejò ọ̀ràn ní mi tí wọ́n gbà sínú ilé.
Àbúrò láì kò ń ṣe inú ilé tó ẹ pé àmọ̀ pẹ̀lú ẹ̀mí Kùránì àti àwọn àfáà gidi lọ́sẹ̀ ìpínlẹ̀ inú ilé yìí. Dájúdájú bíbá yóò ṣe gbogbo ẹ̀. Kí ló fẹ́? Kí ni mọ̀lẹ́bí ṣe fún ẹ tó wá ń bí? Kí ló fẹ́?
Ẹ fẹ́ mọ̀, èmi á ṣàlàyé ọ̀rọ̀ fún yín nítorí wípé mo rí wípé àlùfáà Ọlọ́run gidi ni. Ṣebí ẹni sì fẹ́ di ọ̀rọ̀ òun ló ń béèrè. Àáfà, ṣé ẹ̀yin ò mọ̀ wípé bí wọ́n bá tẹ ọká nírò mọ́lẹ̀, ó di dandan kí wọ́n rí ìjà ọká? Eléyìí sì ti tẹ ọká nírò mọ́lẹ̀, ó sì di dandan kó rí ìjà ọká. Àti òun àti ẹ̀gbọ́n yìí, ilé ti ṣe àbúrò bàbá ẹ̀. Òun ló dá sílẹ̀. Àfà, ṣùgbọ́n bẹ́lẹ̀ ṣe máa ń jìyà, olódùdá sì máa pín nínú rẹ̀. Ìyẹn ló kọ àwọn òbí ẹ̀.
For what? Ṣé gbogbo bó ṣe ń bá ẹ sùn, ṣé kò sanwó fún ẹ ni?
That's final say. Àmọ́ ògbọ́n oyún ni ẹ̀gbọ́n mi ti sọ̀rọ̀.
Baby, baby.
Má dán baby mi.
Èmi Deborah ni.
Ọgbẹ́ mi ni ìyá Deborah. Deborah, wọ́n lọ gbé o, wọ́n lọ gbé Deborah, ó ti pa Deborah, wọ́n lọ. Látẹ̀mí yìí lọ, ìṣòro máa bá ìdílé rẹ. Látẹ̀mí yìí lọ, ẹ máa wà nínú ìpayín kékeré. Látẹ̀mí yìí lọ, ìdààmú máa bá yín. Látẹ̀mí yìí lọ, ìyí àti bàbá ẹ, inú ìpayín kékeré lẹ máa wà. Ìbànújẹ́, òfò, àìrí, gbogbo ẹ̀ ló máa bá yín. Ó wá pa mí ní ọmọ kan ṣoṣo. Ó gba Deborah lọ́wọ́ mi, ó fi dá mi lójú. Ó gba ògbóná kan ṣoṣo lọ́wọ́ mi. Báyọ̀lé, Báyọ̀lé.
Arábìnrin, tó bá bínú jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ mo wá ń bẹ̀ ẹ́, mo forúkọ Ọlọ́run bẹ̀, mo forúkọ Ànábì wa Muhammad bẹ̀, sallallahu alayhi wa sallam, kò ṣe dáríjì. Àwọn ti ṣẹ̀ ẹ́ àríbá lóòótọ́ ń ṣẹ̀, àmọ́ ṣe dáríjì. Tó bá ń ba lọ báyìí, ìgbà olè ní òní bọ́, ìgbà òní ilé òní dá oró. Ọlọ́run ò lè fẹ́ wẹ̀. À ń bẹ Ọlọ́run ọba wa, tàbá tẹ́wọ́ bẹ̀ báyìí, ó máa ń ṣe dáríjì. Torí ta bá ní bí ejò ṣe gùn tó láti ọmọ adáná ẹni adáná sunlé. Ọlọ́run ọba tó wá fún ẹ ní agbára náà kò ní jẹ́ òṣìlò. Ọlọ́run ní ká lò nílò bó ṣe ń lò yìí. Wá sí ìdáríjì, ṣàánú wọn.
Nítòótọ́, mo rí dájú wípé àáfàá ènìyàn Ọlọ́run dájúdájú nìyẹn.
Ṣe rí pẹ́yìn kìíní, ẹ̀yin ni epo ẹ̀dá tó dá gbogbo ilé sílẹ̀. Lè bá jókòó rọ́rọ́ bí ẹgbẹ́ mọ̀ nǹkan kan.
Èmi ni kí wọ́rọ́kọ́ tó ń dáná rú.
Ṣé wà lẹ́wọ̀n lójú ara yín?
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, ẹ rí bẹ́ẹ̀. Ìyà tí mi ò jẹ́ lọ́kọ̀ ilé ìyẹn jẹ nínú.
Allahu Akbar, alájọ Ọlọ́run ní pé tí yín níyà.
Tí ìyá ọmọ tẹ́wọ̀n yìí bá sùn, tó bá tají lójijì báyìí, ẹ̀rọ náà lè bá mi. Á lóun lálàá ni, òun lálàá ni, irú àlá ó fẹ́ẹ́ di wàhálà láàrin òun. Mo lè sọ ọmọ ní kó má wá sí nígbà náà lọ ìwọ.
Ẹ ṣe sùúrù pẹ̀lú, ẹ ṣe sùúrù pẹ̀lú aláàjì, ẹ ní sùúrù pẹ̀lú. A gbọ́dọ̀ ní bí èdè ń ṣe gùn tó afẹ́fẹ́ báyìí bàbá níta ìgbà tí wàá dáná sùn á dáná sùn lé o. Ẹ̀ á jẹ́ pé àní túbọ̀ wọ́n gbé nìyẹn. A máa fi ọ̀rọ̀ Ọlọ́run, a máa fi gbọ́ wọn ní gbogbo ìgbà. Ní agbára Ọlọ́run ilé yóò ní rí ìta. A jẹ́ pé ìrìn wáyé kù ó yìí kù nínú ilé ìsìn ní aláàjì.
Ẹ dáná, ọmọbìnrin tó ń lọ yẹn sọ̀rọ̀ ẹgbẹ́ gbọ́dọ̀ pẹ̀lú ìyá ẹ̀, ó máa jù ìyá ẹ̀ lọ lọ́jà tó ní ìwọ.
Àti pé aláàjì, ṣé ọmọbìnrin tèmi wò ni ìyẹn ti sán.
Ẹ ti gbọ́ ọrí orí tó lọ tó yí bọ̀.
Àwọn náà á ìgbà tó ọ̀kan gí mọ́ wọn létí, á pè wọn jókòó, á túbọ̀ fún wọn. Wọ́n á tún ara wọn pa. Alambara yín. Aláàjì, Ọlọ́run ní.
Àfọ̀rọ̀ ẹ̀yẹ kọjá síbẹ̀ kẹlẹ́ bẹ́lẹ̀ kọjá síbẹ̀ kẹlẹ́ bẹ́lẹ̀ kẹlẹ́ bẹ́lẹ̀.
Àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn, àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn. Bùsáyọ̀ tó wú pé tuntun dé o, àlejò ọ̀ràn. Àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn, àlejò ọ̀ràn o, àlejò ọ̀ràn. Bùsáyọ̀ tó wú pé tuntun dé o, àlejò ọ̀ràn. You be player, no woman be pass you. Any lady, àfi wíwó. Gbogbo ejò kọ́ ní jíjẹ. Bùsáyọ̀ tó wú ló wí pé o. Àlejò ọ̀ràn. Rọra ṣe. Àlejò ọ̀ràn. Gbogbo ejò kọ́ ní jíjẹ. Àlejò ọ̀ràn. Mr. Player. Àlejò ọ̀ràn. Mr. Smart. No be every food man dey chop o. Rọra ṣe o. Àlejò ọ̀ràn wá. Àlejò ọ̀ràn bẹ lóde. Bùsáyọ̀ tó wúlò wí pé o. Òkè rọra ṣe. Àlejò ọ̀ràn bẹ lóde. Bùsáyọ̀ tó wúlò wí pé kí wí pé. Táíwò Hassan ó kópa níbẹ̀.